ما قدر الله حق قدره إن الله لقوي عزيز. الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ẹ dákun, ẹ jẹ́ jọ sọ bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله
رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
إياك نعبد وإياك نستعين.
إياك نعبد وإياك نستعين.
اللهم صل.
اللهم صل.
على سيدنا محمد.
على سيدنا محمد.
وعلى آله.
وعلى آله.
وصحابه.
وصحابه.
وسلم.
وسلم.
آمين.
آمين.
Adúpẹ́ fọ́lọ́run.
الحمد لله.
Ẹ fọlọ́ mọ́ṣálá ìgbà ọpẹ́ tá a dú fọ́lọ́run.
آمين.
Tí ìbá ṣe pé ọ̀rọ̀ Ọlọ́run àdúrà ló gbà ní gbogbo. Tí ìbá ṣe pé tí ẹ bá ṣe nǹkan kí ẹ tún ṣàdúrà sí pé kọ́lọ́run gbà lọ́wọ́ yẹn ni. Ìyẹn bá ní tí ẹ bá ti dúpẹ́ kò ní kí ẹ ṣàdúrà mọ́.
الله.
Torí pé ó ní àdéhùn pé in tashkuru yardahu lakum. Tẹ bá ti dúpẹ́ ń sì du ń sì máa ṣe ń sì yọ́nú sí i. Ìtọ́lọ́run ṣe ní àdéhùn pẹ̀lú ọpẹ́ nìyẹn.
الله.
Ṣùgbọ́n a tún bẹ̀ pé gbogbo ọpẹ́ náà lọ́wọ́ wa ni. Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó bá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó bá àwọn àfáà wa.
رضي الله تعالى.
Pàápàá jùlọ lọ́dọ̀ àwọn onísúfí.
نعم.
Ayé a máa sọ̀rọ̀, ààyè náà tún máa sọ̀rọ̀, àsìkò náà sì máa sọ̀rọ̀. Ní ayé tá a wà níbí lónìí, láàyè tá a wà níbí lónìí, àtàsìkò tá a wà níbí lónìí. Bàbá Sheikh Ibrahim Alabi Ọlọ́run gbé Ọlọ́run bá aṣàlékún kẹ́ wọn.
آمين.
Ọlọ́run tẹ̀lé ti jẹ́ Muhammad.
صلى الله عليه وسلم.
La ilaha illallah.
آمين.
Ìsọfún sásà àlìgẹ́rí péyẹn máa ń lálàárí àwọn àlíyé Ọlọ́run kò sẹ́ńtì wọn orí tó tó ṣe Ọlọ́run gbẹ́rẹ́.
الله.
تعالى عنه.
Very very regular, very very regular. Wọ́n ti lójú àánú kọ́ tó lọ náà níbìsí.
الله أكبر.
Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá gẹ̀ wọn.
آمين.
Ọlá ṣáájú ẹ̀dá Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlá Al-Karim.
آمين.
Ìwà ṣe àdúrà fún Ustaz Ali náà.
رضي الله تعالى عنه.
Ìṣe pọ́blíkì rí wàláhì yìí sì ṣe.
أبقاكم
Gbogbo láti bá mi ṣe Ayatul Kursi yìí kan ni. Àníyàn tí mo fẹ́ dà sí wọ́n ní ẹ̀dìdè ló tá bá fẹ́ kàkẹ́ wa. Wọ́n ní tó bá gbóògì fún yẹn tí yẹn bá fẹ́ mu ògì.
نعم.
Yẹn wá mú lọ báyìí. Síbí kìíní, síbí kejì, síbí kẹta. Bàtí ó falẹ̀ kẹrin abẹ́lẹ̀ karùn-ún, ó bá tún rí kóró àgbàdo kan.
نعم.
Báwo làgbàdo yẹn ṣe débẹ̀? Bákan ló ṣe escape ọlọ.
نعم.
Bákan ló ṣe escape bàtọ́ ń bìtẹ̀ pẹ̀lú omi tútù. Ọjọ́ dànù.
الله.
Ó tún wá escape omi gbóná, ó tún wá escape eyín.
الله أكبر.
Irú àníyàn bẹ́ẹ̀ Ọlọ́run bá mi bá yín lò.
آمين.
Ọlọ́run Muhammad lọ́dọ̀ Ọlọ́run.
صلى الله عليه وسلم.
Yìí wá ṣe fẹ́ ṣe ń ka Ayatul Kursi yẹn lẹ́sẹ̀ ká o, ẹ tẹ̀lé mi ká ni.
نعم.
Bẹ́ẹ̀ nu ànábì ti rí njọ́ tó kà kọ́lọ̀ kó la bẹ́ẹ̀ fún wa lára. Èyí tí mo fẹ́ ka ìkọlọ̀ jó orí bẹ́ẹ̀ fún yín.
آمين.
Ọlá ṣáájú ẹ̀dá Muhammad.
صلى الله عليه وسلم.
Bismillahir Rahmanir Rahim.
بسم الله الرحمن الرحيم.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
الله لا إله إلا هو الحي القيوم.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
الله لا إله إلا هو الحي القيوم.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
الله لا إله إلا هو الحي القيوم.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
الله لا إله إلا هو الحي القيوم.
Allahu la ilaha illa huwal hayyul qayyum.
الله لا إله إلا هو الحي القيوم.
La ta'khudhuhu sinatun wala nawm.
لا تأخذه سنة ولا نوم.
Lahu ma fis samawati wa ma fil ard.
له ما في السماوات وما في الأرض.
Man dhal ladhi yashfa'u indahu illa bi'iznihi.
من ذا الذي يشفع عنده إلا بإذنه.
Ya'lamu ma bayna aydihim wa ma khalfahum.
يعلم ما بين أيديهم وما خلفهم.
Wa la yuhituna bi shay'in min ilmihi illa bima sha'a.
ولا يحيطون بشيء من علمه إلا بما شاء.
Wasi'a kursiyyuhu samawati wal arda.
وسع كرسيه السماوات والأرض.
Wala yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim.
ولا يعود حفظهما وهو العلي العظيم.
Wala yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim.
ولا يعود حفظهما وهو العلي العظيم.
Wala yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim.
ولا يعود حفظهما وهو العلي العظيم.
Wala yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim.
ولا يعود حفظهما وهو العلي العظيم.
Wala yahuduhu hifzuhuma wa huwal aliyyul azim.
ولا يعود حفظهما وهو العلي العظيم.
Ẹ̀jẹ̀ àṣẹ àmín lẹ́ẹ̀mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Mo tọrọ fún àwọn ustaz wa Ali, mo tọrọ fún bàbá ọlọ́dún òní, ẹ jókòó, ẹ jókòó.
الله تعالى.
Ẹ ṣé o Yahya, Allahu Akbar. Ẹ ismuhu Yahya, orúkọ kánú orúkọ tó wà lóko tó yẹ pé ó dàbí orúkọ tó dàbí fíìlì ni. Apàdé sábẹ́ ọmọdé tó sí yín o.
Àmín.
Èyí tá a ṣe lọ́dún yìí tá a ṣe lọ́wọ́ yìí, ọlọ́mọ sì ṣàṣemọ fún wa.
Àmín.
Kọ́lọ́ wa ṣe àlékún àlùbáríkà.
Àmín.
Àlékún dùnú.
Àmín.
Àlékún dẹkùn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Wàlá Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Tí kò tí o bá tún fi yípo dáadáa tí ń bẹ lọ́wọ́ yín kọ́lọ́ jẹ́ olùkọ́jú báyìí lọ.
Àmín.
La hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Ẹ jókòó, nítorí ṣàdúrà fún yín gbogbo àwọn afáàtàwà ní òkú pátápátá, gbogbo àwọn tọrọ fún ẹ dákun. Ẹ̀yin alága wa, ẹ̀yin aláwọ̀ dí, ẹ̀yin ìyá wa, ẹ̀ táwọn ìyá tẹ̀ mọ́ ń yàtọ̀ ni. Gbogbo yín pátápátá, Ọlọ́run ti pọ́n mi ìdùnnú sínú àmù fún yín, omi náà Ọlọ́run ní jó korò.
Àmín.
Tí ò bá korò, àmọ́ tọ́lọ́run pọ́n sí Ọlọ́run ní jó fọ́.
Àmín.
La hawla
ولا قوة إلا بالله العلي العظيم.
Ìgbà tí wọ́n fún mi ní lẹ́tà àti invite, wọ́n láwọn fẹ́ kí n sọ̀rọ̀ lórí àdúrà gbígbà, bàdúrà ṣe máa ń wúlò fún nǹkan, nǹkan tí ò pọ̀ lọ ní ìsọnù, nǹkan tí èsì ní dààmú yẹn nìkan ní kí ẹ sọ para nípa àdúrà. Nínú èyí tí máa ń dààmú yẹn nìkan ní kí ẹ sọ pa ànábì, ó kàn máa dààmú ní pé mo wá fẹ́ di mọ́kùnrin yìí o. But irú tó ní sọ́rọ̀ ní ọ̀rọ̀ àdúrà ni. Yíwá go straight forward, yìí mú ọ̀kan náà ànábì Ọlọ́run yìí fi ṣe case study àbí example tá a fi gbọ́ yé dáadáa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Níjọ́ tí wọ́n mú topic yẹn wá fún mi, àlùkò náà mú invitation fún mòlídìí, àwọn á change tí wọn, mo ṣe topic wọn. Wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ nípa pé àwọn kan ní mòlídìí ò dáa, mo ní ẹ má jẹ́ àdá wọn lóhùn mọ́. Àtàjáhùrù.
التجاهل صدقة جارية.
Sọdákàtún jàríyà. Ọ̀rá ìlhàjà. Kíyàn ignore àwọn aláìmọ̀kan, ó ṣe sàrà fún wọn ni. Ẹ jẹ́ fún wọn lẹ̀ asọ́dàkàtún
جارية.
Àtàjáhùrù sọdákàtún jàríyà lifukara ìlhàjà. Topic torí iná wọn á ní ẹ jẹ́ ká tún sọ̀rọ̀ àdúrà lọ́dọ̀ tìyín náà, torí ayé kan àdúrà la ní ìdí báyìí. Ní kàn wá sọ kí nìkan fún wa tí ìmọ̀ ń jẹ́ ká dùn àgbà ní ti sọ fún wa nù. Condition mẹ́ta tó yẹ pé tíyẹn bá ti lè rí i ṣe, àdúrà rẹ̀ ó gbà. Wọ́n sàn núùnì ìzà àbàmùgà àdìbà.
وذا النون إذ ذهب مغاضبا.
Fazanna an lan naqdir alayhi.
كأن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
Ànábì Ọlọ́run kan jẹ́ Yunus.
عليه الصلاة والسلام.
Ànábì Yunus yẹn, kódà Ànábì sọ pé ẹ má sọ pé mo ju Yunus lọ. Àdìsí kan Ànábì sọ bẹ́ẹ̀. Àbá òpè kí ló dé Ànábì wa mú Yunus àti example bẹ́ẹ̀? Àṣẹ nítorí alimushahada ni. Ànábì ṣe ìsáwá ní mìíràn jọ sánmọ̀ láti lọ lè rí Ọlọ́run. Yunus wà nù inú omi lòun ti rí Ọlọ́run tiẹ̀.
حياكم الله.
Ẹ làájìlè mushahada, àwọn méjì jọ ṣe mushahada ni.
حياكم الله. وذا النون
Ọlọ́run ní Yunus tẹ́ ẹ rí yẹn.
إذ ذهب مغاضبا.
Sábà mú ká nígbà kí pé Yunusa bínú, wọ́n bínú ìgbà tí wọ́n bí nínú.
فظن أن لن نقدر عليه.
Àlẹ́ Ọlọ́run kò tọ́pọ́ lọ́wọ́ lágbára lórí òun. Ní wàá rò pé òun ti ṣe tó.
فنادى
Zulumat olùdí tí ń lọ ni gbogbo yẹn ètò ni. Ọlọ́dà fi Zulumat ọlọ́wà pèpè nínú òkùnkùn. Àbá lókùnkùn mẹ́ta: òkùnkùn òru, òkùnkùn omi, òkùnkùn ẹja. Kódà ẹja tí wọ́n ní ó gbé ànábì Yunusa mì.
Wọ́n tún rí níbi 7 years ago.
Allahu akbar.
Àwọn òyìnbó, wọ́n ní wọ́n rí blue whale kan.
Na'am.
Wọ́n wá test pé ẹ̀mí ẹ̀gùn ó ṣe dédé táàmà nábì Yunus. Wọ́n wá sọ síbẹ̀ bí abẹ́jà yìí.
Allah.
Wọ́n ní ahọ́n tí ń bẹ lẹ́nu ẹ̀ tó bá gbé story building 25 stories sí, wọ́n ní yóò mọ̀ gbé.
Allahu akbar.
Irú bẹ̀rẹ̀ lọ́nà nìkan nábì Yunus àkóso.
Allahu akbar.
Wéèlì ní ẹranko tọ́lọ̀ ń dá tó tóbi jù.
Allahu akbar.
Tó bá jẹ́ blue whale, ó tún wá tóbi. Wọ́n ní blue whale ní put tí ó gbé Yunusa mílíọ̀nù. Ọlọ́ Yunusa ní pé ó wá ní kó wọn lókùnkùn, wá ní pé òun mọ̀ dáná báyìí. Wàláhi la ilaha illa anta. First condition yẹn.
Na'am.
Tó o bá mọ tó tàwíìdì ò bá sí kó o mọ Ọlọ́run lẹ́yọ̀ kan, ó lè gbàdúrà kọ́lọ́ngbà.
Allahu akbar.
Alákọ̀ọ́kọ́ nìyẹn, the first condition.
Sọ́ọ̀bọ̀.
Àfà tawhid, jẹ́ kí àárín ìwà àtọ́lọ́run mọ́.
Allahu akbar.
Má pa nǹkan míì mọ́ Ọlọ́run. Condition ẹlẹ́ẹ̀kejì, subuhanak. Tàtọ́ máa ní subuhanak, ah, subhanallah, alhamdulilayi, wàlá ilaha illa subhanallah bihamdi, subhanallah azim, subuhu kudus rabbil malaikati wa ruh. Àwọn anwa'u tasbih tí wọ́n fi fọlọ́wọ́ bá mọ́, kì í ṣe fọlọ́wọ́ ń dọ̀tí o, àwọn afẹ́ fọra wa mọ́ lápá ara bá ń darúkọ lọ́hùn.
Allahu akbar.
Ìyẹn ni pé lẹ́yìn tawhid, istighfar.
Na'am.
Tasbih bẹ̀yẹn dúró fún istighfar. Ẹlẹ́ẹ̀kẹta.
Na'am.
Wọ́n nígbà tí Yunus, wọ́n ní ànábì Yunus òkú ilé ẹ̀ka náà pé báyìí ṣe máa sọ pé la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin, la ilaha, wọ́n lọ sọ pé la ilaha illa anta, ní expect istijaba, Ọlọ́run ò ṣe.
Subhan.
Ó tún wá ní subhanak, Ọlọ́run ní ìhun mo máa ń gbọ́ lè wọ́n lọ́pọ̀ mi mọ́. Ọ̀n tìgbà tí Yunus sọ pé inni kuntu minaz zalimin.
Allah.
Ah, ìdá.
Allahu akbar.
Ọ̀pọ̀lọpọ̀ wa ta máa ń ṣàdúrà, kì í ṣe dandan pé à ní tí àbá tí Ibrahim tí ọba Ọlọ́run fẹ́ fi ṣàdúrà lèmi náà fẹ́ fi ṣàdúrà. Ní tó fi ṣàdúrà òun náà Ọlọ́run ní í jẹ́ bẹ́ẹ̀. Ọ̀tí wọ́n tó ń ṣe lò tí ì da.
Allahu akbar.
Nǹkan tí ń jẹ́ kó tí ì da ni pé òun kàn bí ara rẹ̀, ìwọ náà Lord on yourself, you are lording on yourself. Ìwọ náà òun ṣe Ọlọ́run fúnra rẹ̀ pé Ọlọ́run nìwọ náà bẹ́ẹ̀ kó lè mójútó ra rẹ̀.
Allahu akbar.
Ìní kútùbí náà sọ ní bí tí Yunus sọ ó dùn wọ́n náà kó wọ́n pé àṣọmọ́ra rẹ̀.
Allahu akbar.
Kò sẹ́ni tó sì lè kú mẹ́. Ẹ wà nábì Adam.
Alayhi salatu wa salam.
Rabbana zalamna anfusana lòun náà wí.
Taghfir lana wa tarhamna lanakunanna minal khasirin.
Òótọ́ ọmọ èèyàn, reality of yourself ní kó o mọ̀ kó o dà.
Allahu akbar.
Nítorí tó bá ti ń pe dáadáa mọ́ra rẹ, òun kàn bí ara rẹ bí Ọlọ́run ní Ọlọ́run nìkan sì lọ́ba tó dáa.
Allahu akbar.
Aṣáájú Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Fanada fi sulfani an la ilaha.
في الظلمات أن لا إله إلا أنت.
Subhanaka inni kuntu minaz zalimin.
سبحانك إني كنت من الظالمين.
Ànábì Yunus.
عليه الصلاة والسلام.
Wọ́n ní tọ́lá ní fastajabna lahu àdàlù.
Na'am.
Wa najaynahu minal ghammi wa kadhalika nunjil mu'minin. Ọlọ́run ní adàlóhùn wàhálà tó wà nù rẹ̀, àgbákò ìbànújẹ́ tí ń bẹ nù ẹ̀, ayọ́kò ní ìbànújẹ́ yìí. Ọlọ́run ní kò wá mọ bẹ́ẹ̀ o, gbogbo ẹ tó bá ṣe bíi ti Yunusa bẹ́ẹ̀ láti wọ́n ṣe fún wọn.
Allahu akbar.
Kí ló dé táwọn awi lónìí tọ́lọ́wọ̀ gbọ́?
Allahu akbar.
Tí ń dàbẹ́ kọ́lọ́wọ̀ gbọ́, àṣé nǹkan ẹyọ kan náà ni.
Na'am.
Ọ̀tọ̀ ni tá à ń sọ pé a jẹ́ níta, ọ̀tọ̀ ni tá a jẹ́ nulẹ̀.
Allahu akbar.
Àfààní yá máa ń tàlà wọnà, yá máa ń tàlà wọnà fi tìbà yá máa tara.
يا من تلون في اتباع ما ترى.
Àkàlẹ̀ kùzúrì zátàlà wọnà yásíkútù.
غصون إذا تلون يسقط ورق الغصون إذا تلون يسقط.
Yá máa ń tàlà wọnà fi tìbà, ìwọ́n tó yẹ pé ìwà rẹ̀ tàlà wọnà ó ń jẹ́jẹ́ àkókò ní mẹ́ta wíwẹ́rẹ́ àtúrú ní ẹnu lé. Tó máa rí ẹni èèyàn rí dé nínú ilé ìwọ́sí ń jàmbá. Yá máa ń tẹ́lẹ̀ wọ́n fi ti báyìí yá máa tẹ́lẹ̀ wọ́n kàlùkùsùn. Ó rí ewé orí igi ni. Ìzá tẹ́lẹ̀ wọ́n yàsìkútù. Iye tó bá ti kó ní green colour tí ń di yellow tí ń di black ó fẹ́ jábọ̀ nù.
Allahu akbar.
Yá máa ń tẹ́lẹ̀
يا من تلون في اتباع ما ترى.
Wàkàlùkùsùn ní ìzá Lawwana yasiku.
وهذا الغصون إذا تلون.
Kí ló ṣe subhana rabbika káfí lè ṣẹ̀rí tí ń sọ yìí. Anabi Suleiman
عليه الصلاة والسلام.
Gbogbo alámọ̀tọ́ Suleiman. Wọ́n ní bàtí Húdúhúdà dé tó sọ fún pé Balikisi ń bẹ́ẹ̀ nìkan, ó ní ọlá tó pọ̀. Ó wá wu Suleiman kí wọ́n lọ lè gbé àga rẹ̀ wá, wọ́n fẹ́ fi hàn pé àwa lọ́lá jùlọ. Wọ́n ní Fúrítù sọ pé òun ó gbèdé kó tó dìde. Àbá ọ́n ní ìyàpọ̀ ẹnu pé iye báyìí ni Suleiman máa fi ń jókòó. Àǹkan ní wákàtí kan, àǹkan ní wákàtí méjì, méje, àǹkan ní tóòrùn bá yọ, ó dìgbà tóòrùn bá tó wọ̀ kó tó di pé yóò dìde. Asifu ọmọ bá rẹ̀ àyà wọ́n ní ana àti kabihi kabla an yartadda ilayka tarfuka kaba fi kéwọlẹ̀. Ó ní ana àti kabihi ìgbé àga àwọn dé kó tó pajúdé kó tó lajú. Ìsọ náà ni irúsà Suleiman náà pajúdé kó tó lajú báyìí àga àwọn sì dé. Ẹ dákun méjì ńlọ ni o. Àwa la ká concentrate lórí ara wa. Ọlọ́run ò kú lọ́lọ́run.
Allahu akbar.
If the Almighty Allah seems far away, guess who moved? Wọ́n dàbí bọ́lá òun jìnnà, sọ́lá òun sákò bí tó wà tẹ́lẹ̀, ìwọ ló sí mi tó jẹ́ kó wa.
Allahu akbar.
Asìkò ọ̀n bá yà yá, wọ́n ní fásitì ni, wọ́n ní kò kí ni, ó tún wá jẹ́ bí ọ̀nkù sí Suleiman.
Allahu akbar.
Gbogbo ẹ̀ṣẹ̀ ni ní máa ń ṣẹ̀, gbogbo ẹ̀ṣẹ̀ ni ló máa ń ṣẹ̀. Wọ́n ní ọlọ́wà ní Suleiman lọ lè sọ fẹ́ gbọ́n rẹ̀, àbẹ́ àbúrò bàbá rẹ̀ sì rèé tó bá wù kó jẹ́ mbẹ́, wọ́n lè sọ fún pé ìrìsì ò ìbínú. Suleiman bá lọ lè bá pé ẹ̀gbọ́n bọ̀dá alọ́lọ́ sọ pé ó ná mi sí pé ẹ ṣíwọ́ ṣẹ́ aburú tẹ̀ ń ṣe yìí o. Lásìkò kan bùsẹ̀ ní wa àbúrò wa ó darúkọ mi, ó ló darúkọ rẹ̀, ọlọ́ọ̀ darúkọ mi, ọ̀pọ̀ ti tán mọ́ lọ mọ́ ọlọ́tiẹ̀. Ìjọ mẹ́ta ló lò tó fi mọ́ ẹ̀sìn rẹ̀ àsánì.
Allahu akbar.
Because ó rí aláìsàn rẹ̀ pé àti pẹ̀lú bí mo ṣe rí iná Ọlọ́run tún lè rántí mi. Ó tiẹ̀ tún rántí èmi náà bí mo ṣe rí.
Akbar.
Ọlọ́run wá dárúkọ mi pẹ̀lú ẹnu ẹ̀, ó wá rán ẹ sí mi. So ìyẹn ògbọ́dọ̀ sọ̀rọ̀ ìdí pé àbọ́lọ́run lè ṣàánú àbí ò lè ṣàánú mi. Lọ́lọ́run sọ pé wọ́n kazalika nunjil mu'minin. Gbogbo ẹ tó bá yẹ kóun náà bá dúró tó lọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà láàmú làwọn kún bí àbúrú. Ọlọ́mọ fàbúrú ṣe wá. Ọlọ́run Nábì tí jẹ́ Muhammad. Ọlọ́run Al-Qur'an al-Karim. Ọdún tá a ṣe ọlọ́run já sọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Gbogbo pàtà bá ń bẹ lọ́wọ́ ọlọ́mọ sáyẹ̀ máa dá wa lóhùn.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Sayyidina Mawlana Subhana rabbika rabbil izzati amma yasifun.
Sallallahu alayhi wa sallam. Wa salamun ala al-mursalin. Walhamdulillahi.